Orúkọ mi ni Ọlákìtàn Ọmọlọ́lá Àyìnkẹ́ Adé.
Àyìnkẹ́ Akéwì tí gbogbo yín mọ̀ mí sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mo nífẹ̀ẹ́ àṣà, ìṣe àti èdè wa nílẹ̀ Yorùbá.
Tó bẹ́ẹ̀ gẹ́, torí pé àṣà wa rẹwà púpọ̀, àṣà wa wuyì, àṣà wa sì tún gbayì gan gidi ni.
Ló mú mi yanṣẹ́ ewì kíké láàyò. Iṣẹ́ ewì kíké yìí lèmi yàn láàyò gẹ́gẹ́ bí olólùfẹ́ àṣà àti ìṣe Yorùbá. Mò ń lò ó láti gbé àṣà Yorùbá lárugẹ, láti ṣe àfihàn bí èdè wa ṣe rẹwà tó, láti mú àwọn èèyàn rántí ibi tí wọ́n gbé bí wọn, ibi tí wọ́n gbé ṣẹ̀ wá nípa oríkì, which I termed taking people back to their pedigree through eulogy. Èyí ni mo yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ tí mò ń ṣe láti gbé àṣà Yorùbá lárugẹ. Lára iṣẹ́ mi ni kí n kí èèyàn fọ́jọ́ ìbí, bóyá ẹ̀yin fẹ́ joyè ni, ẹ fẹ́ ṣègbéyàwó ni, èèyàn kan pàtàkì ló kú tẹ́ ẹ fẹ́ ká kí, tẹ́ ẹ fẹ́ ká kì káwọn ọmọ ẹ lè mọ ibi tán ti ṣẹ̀ wá ni, wọ́n fẹ́ jọba ni. Gbogbo oríṣiríṣi ibi ayẹyẹ tínú èèyàn bá ti ń dùn báyìí lèmi máa ń lọ, ni mo ti máa ń ṣe kí ni mo ti máa ń gbé àṣà Yorùbá lárugẹ, ni mo ti máa ń kí yín, tí mo ti máa ń kì yín kí n lè bá mú yín rántí ibi tí wọ́n gbé bí yín lọ́mọ. Iṣẹ́ yìí lèmi yàn láàyò pẹ̀lú ìlù, orin àtewì. Gbogbo ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ pè mí, ẹ bá mi dòwò pọ̀, yálà fúnra yín ni tàbí fún àwọn olólùfẹ́ yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìlù ò ní bá wọn ròde ìbànújẹ́ láéláé. Ibi tó bá ń dùn tí wọ́n bá ti ń ṣayẹyẹ nílùú máa ń bá wọn lọ. Ẹ pè mí, ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Àyìnkẹ́ Akéwì.